Bí mo ṣe pa ọmọ mi ọkùnrin àti ìyàwó rẹ̀, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Ìyá kan ló ṣekú pa ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀. Ó pa ọkọ àti ìyàwó tẹ̀ ń wò yìí. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ó dáná sun wọ́n nínú ilé ni. Òun náà sì wà nínú ilé ọ̀hún kan náà. Báwo lòun ò ṣe jóná tí ò ṣe kú? Kí ló ṣẹlẹ̀ sọmọ méjì? Àlàyé ọ̀rọ̀ rèé. Ìròyìn gbé jáde, ìwé ìròyìn Valid View Network sọ púpọ̀ nípa ẹ̀. Ó ní ìyá arúgbó kan rèé. Ó sọ wípé òun mọ̀ọ́mọ̀ dáná sun inú ilé ni láti ṣekú pa ìyàwó ọmọ òun nítorí pé ó máa ń febi pa òun. Ó sọ pé òun gbé ìgbésẹ̀ yìí, ṣùgbọ́n òun kábàámọ̀ ẹ̀ nítorí òun ò mọ̀ pé iná náà máa padà mú ọmọ tòun náà, ó dẹ̀ máa ṣekú pa á. Ìyá arúgbó yìí ló ń gbé ní Apòmù nílùú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Oǹdó. Orúkọ rẹ̀ ní Mrs. Ìforítì Ọlọ́rọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá náà sì sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gbá mú, ṣùgbọ́n ṣáájú ìgbà yẹn, kí ni ìyá sọ? Ìyá sọ wípé ebi ọ̀pàgbà fọwọ́rọ́kẹ́ lé gbáà níyàwó ọmọ wọn máa ń fi pa òun. Nítorí ìdí èyí ló ń ṣe wá wò pé òun ò gbọ́dọ̀ wò sùn, òun gbọ́dọ̀ tètè fìyà jẹ nínú ìbínú òun tó ń ru gógó láti jẹ́ kó mọ̀ wípé wọ́n ń ṣerú ẹ̀. Ó ní ìyàwó ọmọ òun ṣèrè, òun ti wò pé ọgbọ́n wo lòun fẹ́ ta sí, bó lòun ṣe fẹ́ pa ìyàwó ọmọ yìí dànù kébi má bàa pa òun kú. Ló ṣe wá wò pé ọ̀dà òun ó gbé díẹ̀ nù àwọn pẹtiró tí wọ́n ń lò fún jẹnẹrétọ̀. Ó ní bóun ṣe gbé nìyẹn. Gbígbé tó gbé, ó lóun á dà á síbi tí wọ́n wà, òun sì dáná sí i nínú ilé ibi tí wọ́n wà. Ṣùgbọ́n iná yẹn ó jó ọmọ rẹ̀ gangan ọkùnrin, ó sì tún jó ìyàwó ọmọ rẹ̀. Àwọn méjèèjì yìí ó jó wọn, wọ́n ṣe rẹwà, ó jó wọn, ó fi ṣekú pa wọ́n. Ó jó wọn, ó fi ṣekú pa wọ́n. Ha! Irú kí leléyìí? Ọmọ wọn náà, ọmọ wọn méjì tí wọ́n bí, tó jẹ́ ọmọ ọmọ fóun, iná náà tún ràn mọ́ wọn. Ṣùgbọ́n a dúpẹ́, ọmọ méjì ò kú. Ṣùgbọ́n ipò àdúrà náà wà báyìí wípé ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run bí tá a ti ń gbàdúrà pé kọ́lọ́ ń jọ kó lọ́rẹ̀ mi wọn kán mọ̀ kú o ní rèwerèwe yẹn àwọn ọmọ aláìmọwọ́mẹsẹ̀ yìí. A mọ̀ wípé ọkùnrin yẹn, gẹ́gẹ́ bí ohun tí ìròyìn sọ, àti ìyàwó rẹ̀ wọ́n ti kú. Ó wá ṣàlàyé, ó ní ebi tó fi máa ń pa òun ti pọ̀ jù. Ó nítorí ìdí èyí ló ṣe wá wò pé àlóhùn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ yìí níṣẹ́. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀ látẹnu ẹni tí í ṣe agbẹnusọ wọn ní ìpínlẹ̀ Ondo, Fúnmi Ọdúnlámì. Ó sọ wípé àwọn ọmọ méjèèjì yẹn wọ́n wà lálàáfíà, wọn ò kú o. Ó ní ṣùgbọ́n ọkọ àtìyàwó ló ti jáde kúrò láyé. Ó ní ìyá fún rẹ̀ gan iná ràn mọ́. Ó ní iná ràn mọ́ o. Ó ní ṣùgbọ́n ń gbà tọ́jú lọ́wọ́ ní FMC tó wà lọ́wọ́ òun àtọmọ ọmọ rẹ̀ méjèèjì wọ́n ń gbà tọ́jú lọ́wọ́, ṣùgbọ́n ọmọ rẹ̀ gangan àti ìyàwó ọmọ rẹ̀ tó sọná sí àwọn ti jáde kúrò láyé. Ìyá ẹ̀ wá sọ, ó ní ká lòun ti mọ̀ wípé iná máa mú ọmọ náà máa pa ọmọ ni. Ó lóun fúnra lára òun. Òun ìbá ti dán ọgbọ́n sí i. Òun ìbá ti wọ́ ọgbọ́n tọ́mọ òun ò fi ní sunlé lọ́jọ́ tóun bá fẹ́ dánrú ẹ̀ wò. Ó ní ṣùgbọ́n ó dùn òun púpọ̀ púpọ̀. Ó ló dùn òun púpọ̀ púpọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá wa ní wá ń bí. Ìwádìí sì wà o. Ìwádìí sì gbọ́dọ̀ lọ dáadáa dáadáa lórí ọ̀rọ̀ rẹ̀. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ dúró lásán, wọ́n gbọ́dọ̀ ṣèwádìí tó yẹ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ní ìwádìí ń lọ lọ́wọ́, ṣùgbọ́n ẹ̀yin èèyàn ìlú, ẹ máa gbàdúrà o, ẹ máa gbàdúrà o kí ọmọ ọmọ méjèèjì ọ̀hún kan má jáde kúrò láyé. Wọ́n nígbà tó náà bá gbà tọ́jú tán, ó ń bọ̀ á dáhùn sí ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè àti ìwádìí tí ó lọ lórí ọ̀rọ̀ ẹ̀. Ọ̀rọ̀ rèé. Yorùbá ní ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun aláré. Tá a bá wò lẹ́nu bíi ijọ́ mélòó kan yìí, yóò dàbí, ó dàbí bí ìtàn méjì àbí mẹ́ta nínú ilé tí ìròyìn ti gbé báyìí tó jẹ́ wípé Wọ́n jó ọmọ wọn, wọ́n jó ọmọ wọn nítorí ìdí kan tàbí ìdí míì. Nítorí àwọn ìdí kan wọ́n jó ọmọ wọn, wọ́n sọ ọmọ wọn sí inú ìpayín keke. Ara wọn ni wọ́n ń dá lóró tí wọ́n bá mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ pa sọ pé àwọn àìmọye irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí tó ń ṣẹlẹ̀ eléyìí tí ìròyìn gbé la rí. Ìmí ìbíyàwó ọmọ bá ṣe nǹkan sí ìyá ọmọ, ìyá ọmọ. Kí ló dé tẹ́ pé àwọn ìyá ọkọ àti ìyàwó wọn yìí sábà jọ rẹ́ ná? Ìbáṣepọ̀ wọn máa ń rí bákan. Ìbáṣepọ̀ wọn yìí sábà gún. Ìbáṣepọ̀ wọn máa ń mẹ́ẹ̀ púpọ̀ púpọ̀. Ẹ dúró ná, ṣé orí bíbẹ́ lòògùn orí fífọ́ ni ká kọ́kọ́ ti bẹ̀ yẹn bẹ̀rẹ̀? Olóńfẹ́ bí pẹ́. Owó ò ṣe pé ọmọ ẹ pé wá ń bí nǹkan báyìí ń ṣẹlẹ̀ o. Lóòótọ́ ó ti lè pé, ṣùgbọ́n mi ì fẹ́ mọ̀ bó ṣe wù kó rí. Ara tá a ṣe ń sọ náà nìyẹn, kó ló ràn wá lọ́wọ́ kí ìyá kọ̀ọ̀kan kó má dúró de ọmọ, kó náà múra, kó múra, kó múra torí ọjọ́ alẹ́. Ṣùgbọ́n a kàn sọ náà ni, ṣé bí ibi orí bá dání sí là á gbé, ṣùgbọ́n síbẹ̀ ó tún gba akitiyan, ẹ má ṣì mí gbọ́. Àwọn ipò míì máa ń yí nǹkan padà tó jẹ́ pé kò sí ọgbọ́n tóbi mi rí ta ṣe, ọmọ ló gbọ́dọ̀ bọ̀ torí òun náà ti ṣe sílẹ̀. Ṣùgbọ́n lábẹ́ bó ṣe wù kó rí, ọ̀rọ̀ yìí gba àkíyèsí tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀. Tẹ́ bá wò níkànnì yìí, a ti ṣe àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan láìpẹ́ yìí pẹ̀lú àwọn ọkọ àti ìyàwó kan tó jẹ́ pé ìyá ọkọ, ìyá ìyàwó, gbogbo wọn bẹ̀rẹ̀ sí forí gbárí bára wọn jà. Kí ló dé tí èyí sábà máa ń ṣẹlẹ̀ náà láàárín ilẹ̀ Yorùbá, láàárín àwọn èèyàn aláwọ̀ dúdú, láàárín ìyá ọkọ àti ìyàwó ọkọ àti ìyàwó? Báwo ló ṣe máa ń, kí ló dé? Kí wá lọ́nà àbáyọ sírú nǹkan báyìí? Torí èmi máa ń sọ, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Tá a bá sì ń bá lọ bí eléyìí, àìmọye òkú mi, àìmọye ẹlòmíì tí ẹ pé ìyàwó ló ṣekú pa, àìmọye mi jẹ́ pé kí náà kókó ẹ̀, ìyá ọkọ ló ṣekú pa, àìmọye tìyá ìyàwó, àìmọye tìyá kíní kan. Kí ló dé tó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Kí ló dé tó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ìyẹn fi hàn wípé ọkùnrin gbọ́dọ̀ jẹ́ olóye, ó gbọ́dọ̀ jẹ́ ọlọ́gbọ́n, kó yára láti lo làákàyè púpọ̀. Ìbáṣepọ̀ ìyàwó àti ìyá ọkọ máa ń sábà mẹ́ẹ̀, máa ń lágbára púpọ̀. Àwọn ọmọ òde òní sì rèé, ìgbé ayé wọn ti yàtọ̀ nítòótọ́. Ọ̀pọ̀ ìwà míì làwọn náà wù tí wọn ò ní kákún. Ṣùgbọ́n ẹ̀kọ́ lélẹ̀ náà jẹ́ fáwọn ìyàwó ọkọ tẹ́ pé wọ́n á rí ìyá ọkọ wọn gẹ́gẹ́ bí orogún, wọ́n á rí ìyá ọkọ wọn gẹ́gẹ́ bí wàhálà, wọ́n á ti torí ẹ̀ mọ wo àwọn ìwà kan tó kù díẹ̀ káàtó sí i. Ṣùgbọ́n àkàtún sọ ni bí ìyàwó mi náà níwà rẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ìyá ọkọ mi ò ní jó gbádùn. Owú burúkú burúkú ni ìyá ọkọ mi náà máa jẹ, yóò máa jẹ lórí ọ̀rọ̀ ìyàwó ọmọ rẹ̀. Ìyẹn fi hàn wípé ìyá ọkọ náà, ẹ máa gbójú kúrò, ẹ kódà lọ́pọ̀ ìgbà tí tẹ́ bá jọ sọ pé ẹ jọ fẹ́ gbé pẹ̀lú àwọn òbí yín, ó dáa bẹ́ẹ̀, ìpinnu yín ni. Bẹ́ẹ̀ bá tún sọ bákan kejì, mo rẹ́ni tó sọ wípé òun ò tiẹ̀ lè gbà àti ìdílé òun àti àwọn bàbá àti ìyá òun àti kinní kan, wọn ò lè wá gbé lọ́dọ̀ àwọn. Mo dẹ̀ rí àwọn kan tó sọ wípé àwọn lè fààyè gbà lọ́dọ̀ tàwọn. Ó máa nídìí táwọn náà fi fẹ́ fààyè gbà. Ṣùgbọ́n àsọyé ló ṣe pàtàkì, ṣùgbọ́n ẹ tún rò dáadáa kẹ́ ẹ sì mọ bẹ́ẹ̀ ṣe máa gbé e. Ẹ gbàdúrà fún ọgbọ́n ìmọ̀ àtòye láti máa fi lólé ayé yín o. Torí ẹ wo ìbàjẹ́ tó ti ṣẹlẹ̀ yìí, ẹ wo nǹkan tó ti lọ. Ṣé nǹkan tó ti lọ ṣe é dá padà? Ìyá tó ń sọ wípé ọmọ òun igbá kan àwo kan ìkòkò bàbá sàsùn, ìyàwó ọmọ ò fún lóúnjẹ, ìyàwó ọmọ ò ṣe gbá, ìyàwó ọmọ ò ṣàwo. Tó o ti sọ fọ́mọ rẹ náà? Tó bá wá sọ fún un tí ò bá gbà, kí làwọn ìgbésẹ̀ tí ẹ pé ẹ ti jọ ń gbé? Dẹ ọkọ gangan ló níṣẹ́ tó pọ̀ jù lọ́wọ́. Ó dá mi lójú pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tí ì bá ṣe pé kinní, tí wọ́n bá béèrè lọ́wọ́ ọkọ yẹn náà pé kí làwọn tó ti ń rí, yóò rọ́rọ̀ sọ o. Iṣẹ́ ìdédé ṣẹ́ o. Yóò ti máa ní bí nǹkan yẹn ṣe ń bọ̀ díẹ̀ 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 kó tó di pé gbogbo ẹ̀ wá di n tó dì báyìí. Ọlá apá àwọn èèyàn sáré jáde sí wọn tí wọ́n paná yẹn gan, gbogbo wọn náà bá jọ kú pọ̀ sínú ilé. Ara Tàdé ń sọ leléyìí. Oró burúkú wà nínú ẹlòmíì. Lábẹ́ bó ṣe wù kó rí, ṣé Bí kò wá sùn wọ́n mọ́lé ní solution. Wá ló mọ̀ọ́mọ̀. So o mọ̀ pé ọmọ ẹ wà nílé, o mọ̀ pé iná jẹ́ nǹkan burúkú, ṣé ọmọdé ni ìyá arúgbó yẹn? Ó mọ̀ tinú ẹ̀ ló fẹ́ ṣe, ó sì ti ṣe. Bóyá èrò ẹ̀ tiẹ̀ ní wípé kàkà kíkú mọ̀jẹ̀ ṣiṣẹ́ àfi ṣàwàdànù gbogbo àwọn káwọn kúkú jọ máa lọ. Àwọn ìyá ọkọ mi náà bẹ́ẹ̀ náà ni ara tí ó jẹ́ kí wàhálà máa ṣẹlẹ̀ ni pé bí ìyá ọkọ mi bá dé báyìí, bí ó ṣe ń sí pọ́ọ̀tù, yóò máa sí kinní kan. Ha! Ẹ ń gbádùn o. Ha! Ẹran yín, ha! Kinní kan, ẹ gbàkàwé kẹ̀kẹ́ bá bá sásùn. Gbogbo àwọn nǹkan yìí náà tó ń dá wàhálà sílẹ̀. Gbogbo àwọn nǹkan yìí tó ń dá wàhálà sílẹ̀. Tá a bá ń sọ wọ́n ní pé adé, tá a bá ń sọ òótọ́ ọ̀rọ̀ ni a máa sọ òun. Ọkùnrin ló ní ọ̀pọ̀ iṣẹ́ láti ṣe. Ìwọ tó bá jẹ́ ọkọ ìyàwó tó gbéyàwó ẹ̀ ti ra pẹ̀lú ìyá ẹ̀ tàbí ẹ rò dáadáa, tí ẹ bá fẹ́ ṣe, ẹ lu ọgbọ́n àti òye láti fi ṣe. Ẹ̀yin ìyàwó náà, ẹ ní sùúrù díẹ̀díẹ̀. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe rárá, ó máa fọgbọ́n lólé ayé ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ òde òní, pàápàá àwọn ọmọge òde òní, wọn ní ọgbọ́n TikTok nìkan ló wà lórí wọn. Ọgbọ́n TikTok kan jó kán rèdí sí TikTok ìyàwó ilé ní tó wà lọ́pọ̀lọ́ ẹlòmíì nìyẹn. Lẹ́yìn ẹ̀ kò sí nǹkan mi. Ó rèé o ló ṣẹlẹ̀ yìí o, ibi ò mọ̀ ní ṣẹlẹ̀ sí wa ní parun lójijì o. Ìyí ẹ̀yin ọkọ, à ẹ wò ẹ̀yin náà, ẹ̀yin tẹ́ ẹ ní lọ́wọ́, ẹ mọra yín, wọ́n lẹ́ni lé mọ́ ẹ̀pọ̀ ńlẹ̀, ẹni tó sì kù díẹ̀ káàtó náà mọ̀. Ṣùgbọ́n ẹ gbìyànjú, ẹ máa ṣe jẹ́jẹ́ kẹ́ ẹ má bá fọwọ́ ara yín ba tẹ́ ẹ ti ń tò bọ̀ jẹ́. Tèmi tí ń tòótọ́ yóò mọ̀ ju wa ṣe. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ tún ti ń wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ máa wo àwọn fídíò wa ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ comment, ẹ share, ẹ pín fáwọn ẹlòmíì. Ẹ wo àwọn nǹkan tó mọ́pọlọ dání, àwọn tí ròyìn gbé, gbogbo àwọn ìsọfúnni tó jójúlówó làwa máa ń mú wá lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó dìgbà kan náà ká tún fi re pàdé.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, èmi sọ pé bẹ́ńbẹ́ lẹ ṣì rí o, bẹ́ńbẹ́ sì máa fò lókè. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìyẹ́ lẹ ṣì rí o, adìyẹ sì ń bọ̀ lọ́nà. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, eégún lẹ ṣì rí o, màrìwò lẹ ṣì rí o, eégún sì ń bọ̀ lọ́nà. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ibi gíga láàyè rẹ, go and take your place now now. Ibi gíga láàyè rẹ o, lọ gba ipò rẹ o, ibi gíga láàyè rẹ. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ibi gíga láàyè rẹ ní gbogbo àgbáyé ńkọ́ o, ibi gíga láàyè láàrin àwọn lọ́ba ò lọ́ba ò láyé, ibi gíga láàyè rẹ. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, bẹ́ńbẹ́ lọ.
Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.